Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀dá ò sunwọ̀n láàyè, ọjọ́ tá a bá kú là á dèrè. Òní ni àdúrà ọjọ́ kẹjọ bàbá Ọlọ́fà Iná yóò wáyé. Òní tí í ṣe ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 ní àdúrà ọjọ́ kẹjọ Fìdáù yóò wáyé fún àgbà òṣèré tíátà ilé wa ní tó dolóògbé Adédèjì Adérẹ̀mí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọlọ́fà Iná. Ṣáájú ni àwọn mọ̀lẹ́bí olóògbé náà ti kọ́kọ́ sin òkú rẹ̀ ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Alẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 4 oṣù kínní ọdún 2024 ní ìròyìn jáde pé àgbà òṣèré ní Olóyè Adédèjì Adérẹ̀mí tí ọ̀pọ̀ mọ̀ sí Ọlọ́fà Iná jáde láyé. Ẹni ọdún 73 ni àgbà òṣèré náà kí ọlọ́jọ́ tó dé. Akọ̀ròyìn BBC Yorùbá tó lọ sí ilé olóògbé níbi tí akọ̀ròyìn wa ti bá àwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀. Ọ̀kan lára àwọn ìyàwó olóògbé Adérẹ̀mí tó bá akọ̀ròyìn BBC sọ̀rọ̀, arábìnrin Mọ̀dínátù Adérẹ̀mí tó tún jẹ́ ìyàwó kékeré, sọ pé ní nǹkan bíi aago 7:30 alẹ́ Ọjọ́bọ̀ ní ọkọ òun dákẹ́. Wọ́n bí Adédèjì Adérẹ̀mí ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1950 ní agboolé Jagun Olúkòsì ní Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.